Ọkọ̀ òtútù ti hàn mí lémọ̀. Ẹ ṣàánú mi, ẹ wá ra aṣọ ọdún o, ẹ wá rajà, ẹ wá ra aṣọ ọdún. Ọdún yìí ó yẹ mi ò ṣe kò gbà. Ẹ já sáré gbọ́ program. Tá a ti gbọ́ program tán, ẹ jẹ́ wá ra aṣọ gbogbo ẹ̀yin mummy mi, báàgì, jewelries, gbogbo ẹ̀, because ẹlòmíì tó bá ti lè gbọ́ program tán báyìí, wọn ò dẹ̀gbọ́n tó kù mọ́, wọn ò ní gbọ́ polówó. Ẹ jẹ́ wá bá mi rajà. Ẹ ní ṣòfò ọmọ o, àwọn ọmọ yóò ní sórí burúkú, ẹ̀yin náà ní kàgbákò. Mo láwọn àǹkárá, mo ládìrẹ, mo ní gown, mo ní kaftan, mo ní búbù, mo ní three quarter, mo ní ṣòkòtò àti top. Mo ti lọ́jà, ọjà mi tuntun ti dé. Ẹ jọ̀ọ́ wá bá mi rajà, ẹ wá rajà. Mo láwọn jewelries tó fine. Ọdún yóò yẹ. Post office ti ń ṣiṣẹ́ o, màá tètè bá yín post ẹ̀ express. Anybody tó bá rajà ń sìn, express ni màmá bá yín gbé gbà á lè dọ́dọ̀ yín ká tó ṣe Christmas, ká tó ṣe New Year. Ẹ jọ̀ọ́ wá bá mi rajà. Post office ti bẹ̀rẹ̀ ṣẹ́ lé ní on the 17. Wọ́n ti bẹ̀rẹ̀ lọ́n the 17, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́n the 17 of December. Ẹ wá bá mi rajà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ò lè dá àwọn aṣọ ìwọ̀ ẹ níjẹ gbèsè, ayé yóò ní bàjẹ́. Aṣọ kókè, aṣọ kúsàlẹ̀, aṣọ tún kú kọ́nà bíbá iná. Ẹ jọ̀ọ́ bá mi rajà o, ẹ níjẹ gbèsè láyé yín o. Ẹ já gbọ́ program.
Sanra gan náà ni mo sanra gan. Yes o, ọ̀rọ̀ ọmọ mi Lizzy, òun ni mo wá sọ ń bì lónìí. Ẹ káàsán, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú bí ojú ọjọ́ ṣe rí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà concern nípa Lizzy Anjorin, tẹ́ wà concern genuinely. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ògo yín ló máa lò tó máa tún fi climb up sí year 2025, nítorí pé tá a bá lé ní, tá a bá bá ní, ìwọ̀n là ń bá ní ṣọ̀tá mọ́ ẹ́. Lizzy gbọ́nà ẹ̀bùrú yọ sí àwọn ọlọ́tẹ̀ apá kan, lọ́tẹ̀ ọlọ́tẹ̀ tí kú, ọlọ́tẹ̀ tó kù sẹ́yìn, etí yín á di. Bó wúkọ́, wàhálà ni; bó rẹ́rìn, ogun ni; bó ranjú, ogun ni; bó sọ̀rọ̀, ogun ni; bó ń jó, wàhálà; bí òjò, wàhálà; bó gbàṣọ báyìí, ẹ̀ẹ́dó gbàṣọ báyìí, ẹ̀ẹ́nódìdí 1 hour ló fi gbàṣọ. Bó tún máṣọ tó ṣe báyìí, ẹ̀ẹ́nódìdí 3 hours ló fi gbàṣọ. Bó tún wà ní site ẹ̀ tó fún aṣọ mọ́nú, ẹ̀ complain. Ìyẹn ni pé kò sọ́gbọ́n ta lè dá, kò sí wa tó lè wò, kò sọ́nà tẹ̀lé gbà tẹ̀lé fi táyé lọ́rùn o. Kò sí nǹkan tí Lizzy bá ṣe tó tẹ́yín lọ́rùn, nítorí pé ẹ ti rí gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ wípé, ah, tí mi ò bá dárúkọ ẹ̀, tàbí tí mi ò bá mú èèyàn tó mọ̀ ọ́, tàbí tí mi ò bá lọ ṣe pepper dem ní premiere movie, mi ò lè tà. Tí mi ò bá dárúkọ ẹ̀, ọjà mi ò lè tà. Tí mi ò bá dárúkọ ẹ̀, péjì mi ò ní lọ sókè. Ẹ bẹ́ẹ̀ ṣe ń dárúkọ ẹ̀, tẹ́ ẹ rò pé péjì yín lọ sókè, tẹ́ ẹ rò pé ẹ ní views yẹn, táwọn èèyàn wá ń wò yín pẹ̀lú ìsọkúsọ àti àrà burúkú tẹ́ ẹ̀ ń dá, ìyẹn ló máa mú bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn. Ìyẹn náà, ibi gíga ló mú Lizzy lọ, nítorí pé kí ni? Ojú kan tó kárí gbogbo ayé, ó ń wo everybody. Ó ń wo, kí ni mo sọ? Ó ń wo everybody. Ojú kan tó kárí ayé, ó ń wo everybody. Ẹ bá mi share ètò yìí, ẹ jẹ́ kó wọ ìgboro ayé lọ. Ẹ ní kí Lizzy dákẹ́. Tá a bá sọ fún kó dákẹ́, kò dákẹ́, kò gbọ́mọ̀ràn. Ta ni yín? Ta ni yín láti fún nímọ̀ràn? Ṣẹ́yìn náà gbọ́? Ṣe gbọ́? Gbogbo ẹ̀yin ìṣínwìnrín kínkìnkín, ẹ̀yin analyst jájájá tó jẹ́ pé ẹ wá wo o, eléyìí tún ti sọ̀rọ̀ ń pa ẹ́ o. Bó sọ̀rọ̀, ó sọ̀rọ̀ nípa Portable boy kan báyìí tó náà ń jẹ́ Aspri kìíní kan TV níge ẹ ó ní 60 views, 60K views. Jẹ́ kí ìyẹn ló máa ṣe oúnjẹ fún ẹ ní gbogbo next year yẹn. Bẹ́ẹ̀ bá fẹ́ tajà, bẹ́ẹ̀ bá rí nǹkan kan ṣe, ẹ wá jàdálẹ̀, ẹ wá nǹkan kan sọ. Ńgbò bá wá gbé fún yín padà, ẹ máa sá kiri, ẹ kọ́wọ́ bọnú, ẹ kọ́wọ́ bọnú. Ẹ̀yin ò kí ń rorí yín ni. Ẹ wò ó, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń retí, Tádébímpé Ọláṣọ Àdúrà ẹ ló máa, ẹ̀rù ń bà á. Èmi mo sọ fún Lizzy kò má dákẹ́, kò lè dákẹ́. Màá dẹ̀ sọ àwọn reasons tí ò fi lè dákẹ́ fún yín. Màá mú yín lọ sí inú ìwé Samuel, in the book of Samuel in the Bible. Nígbà tí Anna àti Paulina àti ọkọ wọn tí wọ́n lọ, tí wọ́n fẹ́ lọ ṣe àjọ̀dún, tó jẹ́ pé iye ọmọ tí Paulina bá bí ní ọkọ ẹ̀ ló máa kó ẹran fún. Anna tí ò bí nǹkan kan, á kàn fi ìdajì ẹran, á fi jù lórí pápápá. Nígbà tí Anna bọ́ sínú church níjọ́ kìíní àná, kí Samuel tó rí, tó bá yẹ pé ó ń gbàdúrà jákè tó ṣe, tó kọ̀ kúnlẹ̀, tó ṣe báyìí, tó ń sọ àdúrà yẹn sínú ẹ̀, ṣe rò pé ó lè ẹ ẹ tí Èlì fi rí, ṣe rò pé ó lè rí Samuel bí? Tó kàn ṣe báyìí, tó ń gbàdúrà jákẹ́jẹ́, ṣe mọ̀ pé Élì ò ní lọ sọ́dọ̀ ẹ̀ kó sọ pé, "Ǹjọ́bìnrin yìí mọ tí yóò báyìí? Ǹjẹ́ kí n sọ tí ló mu yóò báyìí? Ẹ wo obìnrin bó ṣe ń ṣe." Ṣùgbọ́n irú àdúrà tó gbàǹjọ náà lọ́ọ̀ ni pé, "Olúwa, gbógun táwọn ọ̀tá mi, ọ̀tá ìdílé ìyá, ọ̀tá ìdílé bàbá tó ní mi ní ronú yín, Olúwa, jẹ́ kí wọ́n kú dànù. Olúwa, àníṣe ọmọ rere látọ̀dọ̀ rẹ wá, mo fẹ́ ọmọ rere màá fi jì ọ́. Olúwa, àníṣe má jẹ́ kọ́ta yọ mi." Ó gbogbo ara, gbogbo ara ló fi gbàdúrà. Ìgbà yẹn ni Élì wá rí tó wá sọ yìí pé kí Ọlọ́run kọ́ kó mú gbogbo, kó dáhùn sí gbogbo ìbéèrè yẹn. Ìyẹn lẹ máa ń rí ní ayé ìsìn. Ẹ lè rí CAC church kan gbàdúrà àdákẹ́jẹ́, even in the Catholic. Ah, sister mi Olúṣọlá Yusuf, how are you? God bless you, my dear. Ọwọ́ yẹn a máa lọ síwájú. Ẹ lè rí kí wọ́n dá kọ́ gbàdúrà. Àwọn Catholic gan tí wọ́n ti ń gbóhùn sókè. Ẹ gbọ́ ní ẹ gbóhùn sókè. Ó ṣe bàbá. Ní ayé ìsín, tó o bá gbóhùn sókè kó o sọ̀rọ̀. Mo bank, how are you? Ẹ bá mi share. Mo bank, mo bank, share, share, share. God bless you. Ẹ gbé bọ́ǹbù jáde ká máa yìn ìlú gbogbo àwọn ọ̀tá. So tẹ́ ẹ bá fẹ́ kí, tí n bá fẹ́ kí Lizzy dákẹ́ kó má sọ̀rọ̀ mọ́ lónìí, dẹ́ kí ni ò ṣe ní sọ̀rọ̀? Wọ́n ń pọ̀ òun má gógó lẹ́nu. Wọn kì í pa, kí ni mo sọ fún yín? Wọn kì í pa ohùn mọ́ agogo lẹ́nu. Kógbá kógbá. Ẹ jẹ́ n gbá agogo mi wá. Agogo gbóná, bá mi gbé ago mi sí. Ọmọdé yìí tún ti gbágo lọ mú dẹ̀ ní kó máa kó gbogbo ẹ̀ sí. Gbogbo ẹ̀ gbọ́dọ̀ máa wà around oyin torí gbogbo àwọn tó bá wá síbi tó bá fẹ́ ṣe kíní, kí n máa fi, kí n foyin sẹ́nu, kí n fi ṣépè fún wọn. Iyọ̀, gbogbo ẹ̀ gbọ́dọ̀ máa wà láround mi. Nítorí náà ní pé Olúbùnmi Ògúntóyè, how are you? God bless you, love you loads. Babe mi, mo bank, ó wà fún ẹbí k o, má worry o, ìwọ lọkọ UK o. Ṣó mọ̀ pé látijọ́ tí aláyé ti dáyé, ọkọ mẹ́ta nìmi máa ní, kan ní Naija, ìwọ, ọkọ Amẹ́ríkà, ọkọ Dublin, ọkọ UK, ibi tí alágbára dé nìyẹn. Having said that, on a lighter mood, Lizzy ṣe máa dákẹ́? Adákẹ́ fáwọn ọ̀tá, adákẹ́ fáwọn blackmailer, ajẹ́kẹ́ máa jẹ lọ. Ẹ mọ̀ yí pé ńgbà tó bá fún yín jẹ wáì, tó bá dákẹ́, ńgbà ó bá dákẹ́ fún yín, ẹ máa ẹ rò pé ti win. Ẹ máa sọ pé kò lè dákẹ́, ẹ kò lè dákẹ́ fún yín o. Number one, she's an actor, she's an actress, somebody, an investor, somebody that is so lucrative, somebody that has a good business acumen. Kí ló fẹ́ dákẹ́ sí? Ní jíjáde tèmi bá tẹ bá rò pé tó yẹ pé mò ń ta African shop ni, tàbí pé mo ní saloon kan, tàbí pé mo ní fashion designing shop, tó yẹ pé iṣẹ́ ara mi ni mò ń ṣe ni, wàláì màá sì máa sọ̀rọ̀ Sọjí Olówó yọ̀dọ̀la. Gbogbo wọn, àtẹ̀tọ́ wà ní Dublin, àtẹ̀tọ́ wà ní Nàìjíríà ń sìn, gbogbo wọn ni màá sì máa sọ̀rọ̀ ẹ̀, torí pé mo ní time, màá máa fi wọ́n tajà ni. Nǹkan tẹ́yìn náà ń ṣe ni ẹ fẹ́ fi ọmọ ọlọ́mọ tajà, ẹ wá rò pé ó máa dákẹ́ nígbà tẹ́ gbé ọwọ́ Ẹ gbé ọwọ́ kékeré báyìí, tẹ fi gba gbàs gbòs gbàs, ẹ dákẹ́, ẹ kọwọ́ yín bọnú aṣọ yín báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ kọwọ́ yín bọnú aṣọ. Tó bá yẹ pé ẹ ti gbé wá fún tó náà tó ń wò yín, bó ṣe máa wò yín, Lizzy ò lè dákẹ́. Ẹni tó bá máa kú nù yín ló máa kú. Ẹni tó bá dẹ̀ máa ṣe pepper dem gang, ibi tó bá ti ń ṣe pepper dem yóò hang mọ́ transformer. Àtẹ̀yìn tó jẹ́ wípé you are green grass under the green snake under the green grass, tẹ́ ń lo ẹnu ìṣó, tẹ́ rò pé tẹ́ bá gbẹ́nu ìṣó káàkiri, àtẹ̀yìn àtẹnu ìṣó tẹ́ ń gbé kiri, ẹ ti di millionaire àná débi tẹ́ máa tẹ́ ẹ ti di thousand ní àná débi tẹ́ máa di millionaire. Wọ́n sọ títí títí títí, wọ́n ní kò ní evening gown, kò lè wọ evening gown. Ọmọ ọlọ́mọ kì í ṣára lẹ̀, kì í kọ́yàn tà. Ntí làlájì làwà tó fi owó bówó rà yóò wá gbé bọ́ta. No, that is not Lizzy. Ẹni tó lọ sí hajj lẹ́ẹ̀méje, ó yẹ kó máa borí, hijab ló yẹ kó máa lò gan. Ẹ rò pé àwa máa bá ìṣaralẹ̀ yẹn, evening gown tí gbogbo yín wọ̀ tó snatch yín, tẹ́ kọ́yàn, tẹ́ ṣọyàn báyìí, tẹ́ lè mí, tẹ́ lè mí, tẹ́ lè jẹun, tẹ́ lè jókòó. Ẹ rò pé a máa bá yín ṣe gbogbo orú rubbish yẹn? Ìyẹn náà fi ń ṣayọ̀, ìyẹn náà pè pé yàn ṣoríire. Ṣé ìyẹn náà pè pé yàn ṣoríire? Lizzy ò lè dákẹ́. Ẹnikẹ́ni tó bá wá fún, tó bá rí, tó bá kọ̀ tiẹ̀ tán gbé lọ fún, yóò dáhùn. Tí n bá sọ pé Lizzy dákẹ́, mo fẹ́ jà fún, èmi ò ní time láti jà fún. Iṣẹ́ mi ó ní àwọn ó ní line tìrín tíṣẹ́ mi gbà mọ́ láti lè ṣe gbogbo Facebook tí mò ń ṣe. Tí bá retire lọ́la, ẹ wá wò bóyá èmi gan máa fi social media lẹ̀. Tí bá ṣe ń jáde láàárọ̀ ni màmá jáde lọ́sàn-án, ni màmá jáde lálẹ́. Ẹ lọ sí ṣọ́ọ̀ṣì, ṣe dé MFM, ẹ dé CAC, ẹ dé gbogbo àwọn pásítọ̀ oríṣiríṣi, gbogbo pásítọ̀ tó wà lórí Facebook, ẹ gbọ́ bí tí wọ́n ti ní kó máa gbàdúrà ìdákẹ́jẹ́. Ṣe gbọ́ kí ló ń fa depression? Depression is that ọ̀rẹ́ ni bá ṣe, ọ̀rẹ́ ni ṣíà ọ̀rẹ́, ọ̀rẹ́ ni ṣíà ọ̀rọ̀ fún, ọ̀rẹ́ ni bá sọ̀rọ̀. Bá ti jí láàárọ̀, wàá lọ wẹ̀, wàá tún padà sórí bẹ́ẹ̀dì ẹ. Ìgbà wo ni wàá yí aṣọ mọ́rí? N tó ń fa depression nìyẹn. When you speak out, when you talk, and social media live chat is there. Tọkọ ẹ̀ ò bá sílé, tí ọ̀rẹ́ ni bá sọ̀rọ̀, á ṣáná sí live chat, àwọn ọ̀rẹ́ á wá. Bẹ́ẹ̀ yẹn ọ̀rẹ́ tèmi tẹ̀ ṣe wà ń bí yín sìn, tẹ̀ ṣe wá fún mi ní support kí n òní. Tí bá ṣáná sí live chat tó yẹ pé èèyàn kan ló wà ń bẹ̀ ni màá máa sọ̀rọ̀ lọ, mi kíá. Àfi tó bá jẹ́ zero èèyàn ló wà ń bẹ̀ nìkan ni mi ní sọ̀rọ̀. Ṣùgbọ́n tí ẹyọ èèyàn kan bá wà ń bẹ̀, màá máa sọ̀rọ̀ mi lọ, torí pé n tó o bá ti sọ, problem shared is problem solved. Nínú yẹn náà, ó ń tajà ẹ̀ lọ. Kò séèyàn kankan tó wá sí shopping mall ẹ, kò kẹ́yìn lẹ ní ni ṣó gbégbá bára síta wípé kẹjọ o, ebi ń pa òun o, òun ò ta o. Ẹ wo, ó ti lose weight. Ṣe ẹ mọ weight ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ṣe ẹ gbé sórí scale, ẹ mọ weight ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ṣé ẹ mọ weight Lizzy? Bẹ́ẹ̀ ṣe sọ pé ó lose weight yẹn, ó mu slimming tea ẹ̀, ó ń ta slimming tea ẹ̀, ó ní so many products tó ń tà nínú shopping mall ẹ̀ yẹn tẹ́yìn ò mọ̀. Ẹni kò ní gold stand, kò ní earring stand, kò dìgbà tíyàn bá ní. Ẹ lọ wò wọ́n, ẹ lọ sí Ọ̀rànyàn nílùú Ìbàdàn, àwọn tó ń ta gold, yálàyà gold, ìyálàyà gold nílùú Ìbàdàn, ìyálàyà diamond, wọn ò ní stand. Tẹ bá wọ ṣọ́ọ̀pù wọn gan, inú pákó ní ṣọ́ọ̀pù wọn wà. Wọ́n rí gold yẹn mọ́lẹ̀ lẹ́ẹ̀ni, wọ́n rẹ́lẹ̀, wọ́n rí mọ́lẹ̀. Tẹ bá fẹ́ bẹ́ẹ̀ ṣe ń fẹ́ ní irú èwo lẹ fẹ́, kí ni quantity tẹ fẹ́, diamond èwo lẹ fẹ́, wọ́n máa mú jáde, grade 1 ní, grade 2 ní, grade kìíní, grade 8, wọ́n á fi hàn yín báyìí ni. Stand wo lẹ ní kò ní? Ẹni kò ní gold stand, kò ní earring stand. Àyè wà ní ṣọ́ọ̀bù tí yín lẹ lè tó sí rẹ́rẹ́rẹ́, kò ní náà nìyẹn. But that does not mean pé kò tà á.
Àwa ti lọ sí Italy, a lọ ra gold ńbẹ̀. Mélòó náà display? Mélòó náà display? Mélòó òun ni wọ́n display? Ìsínlẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ̀. Torí náà ní pé kò lè dákẹ́. In as much as mo tún ti gboyè kún oyè mi lẹ́yìn ìgbà tí mo kúrò ní godmother, special adviser ni mo jẹ́ fún. So gbogbo ẹ̀yin tẹ́ wá ń bá mi, mummy, mummy dáadáa ni yín, mummy alálùbáríkà, ṣùgbọ́n ẹ bá sọ fún Lizzy kó dákẹ́, ẹ lọ sọ fún àwọn tó ń bu kó dákẹ́. Ẹni àwọn tí ò tó tẹni ẹ kó má dá wọn lóhùn, kó má bọ́bọ́ wọn jáwùrà. Ẹ mọ̀ pé ibi tọ́rọ̀ tí wọ́n gbé etí tó bá gbà lọ ò ní gbà bọ̀. Àwọn tó bá gbọ́rọ̀ tiẹ̀ náà lẹ́nu ẹ̀, bó bá ṣọdún kan náà tó gbọ́ ní tó bá ń sọ, nítorí pé àwọn shows tí mo ti ṣe, ẹ̀yọ̀ kan wá bá mi bóyá lánàá àbí ìjẹta ni lónìí, àmọ́ mi ẹ bá ṣe gan ni o, ẹ ṣe show kan lórí ẹ̀pà gbóyí mi káàmù ní show tá a ti ṣe bí about 2 weeks ago nìyẹn. Àwọn ṣẹ̀ṣẹ̀ ń rí ni bó ṣe rí náà nìyẹn. So ìgbà míì tí àwọn haters wọn bá ti sọ nǹkan burúkú, tóun náà sọ tiẹ̀, tẹ́ gbọ́ ti haters yẹn, ẹ lè gbọ́ ti haters yẹn ní January, ẹ lè wá gbọ́ ti tiẹ̀ ní August, ẹ link ẹ̀ together. Kò lè dákẹ́. In as much as tí mo jẹ́ special adviser and her mother, mo ń sọ fún yín. Ẹ pẹ́ Adébímpé yẹn làwọn ń retí báyìí. Ìwà mi ò rí bẹ́ẹ̀. Èmi ò ń ṣe blackmailer, mi ò dẹ̀ kí ń ṣe alájẹsẹ́. Wàláì, ọmọ mi, mo gbaṣọ, mo gbaṣọ dànù, mo gbaṣọ, mo gba bùbá àtìró, mo gba ètò tí ó bùbá àtìró, mo gba búbù, mo gba oríṣiríṣi. Èmi ò kì í ṣe alájẹsẹ́. Ẹ wo Lẹ́kí sí Àlárì, 8 hours lọmọ yẹn fi rìn from Lekki to Àlárì tó wá bá mi ṣe nǹkan. Ah, bí Lizzy wá síwájú ilé mi lónìí tó lù mí lálùbọ́lẹ̀, tó ń fíìmù ẹ̀, máa sọ fún gbogbo yín ni pé, ah, ẹ rí content èmi àti Lizzy ṣe, ẹ rí bó ṣe ń lù mí, content ni màá pè fún yín. Wàláì, bẹ́ẹ̀ rí báyìí tó ń lù mí, tó ń fíìmù ẹ̀, tó kó àwọn dògòdògò wá tó wá lù mí, content ni. Orí mi ò ní jẹ́ kí n bu ìka tó ti feed mi, kí n bu jẹ báyìí. Mo gbé Lizzy àtànàmáyọ̀wá, mo gbé wọn sórí ara. London lànàmáyọ̀wá wà náà, mo bímọ náà, kò dé, kò wá síbi ìkómọ, kò fi ẹni tí ìránṣẹ́ lẹ́ni tá à ń bá lọ kóòtù tí mo fẹ́ wu ẹ̀mí mi wéwu fún. Tí bá dẹ̀ lọ sí Nàìjíríà ni mo dọ́dọ̀ Lizzy, mi dọ́dọ̀ Lizzy, bá sọ pé, "Lizzy, mo wà ní Nàìjíríà." Ah, á ní mummy ṣẹ̀bá dọ́dọ̀ mi. Tí bá ti ní wo Lẹ́kì yín yẹn jìnnà, Ìbàdàn ni mò ń lọ bí mo ṣe wà yìí, èyí Àkúrẹ́ ni mò ń lọ tí mo ṣe wà yìí, màá gbọ́ gbàngàn, "Mummy, ẹ fi lè repo sí mọ́tò, ẹ fi lè san owó mọ́tò tó mi ò ní mọ́tò Nàìjíríà." Mo ti jẹ́ dodo, mi ò lè sọ dodo. Bẹ́ẹ̀ ni tí bá lọ sí Nàìjíríà, mi kì í mówó dání. Mi ò kì í mú, kí ni mo sọ? Mi ò kì í mówó dání. Àwọn tèmi, àwọn tó fẹ́ràn mi ni wọ́n máa sponsor mi. Ó dẹ̀ wà nínú wọn. Àmọ́ mi ẹ wà ní wá sọ́dọ̀ wa, ó dáa, ẹ fi eléyìí, ẹ fi gbé Uber wá gbàgán. Màá sọ fún un tó bá tún bá sọ wò ó, mi ò dọ́dọ̀ ẹ, mo ti wà ní airport. Mummy mi wà ní wo, ó tún dìgbà mi wo, mi ráyè àti dọ́dọ̀ ẹ lélẹ́yìí ni. Bó ṣe rí nìyẹn. For life ni. Bó bọ́ síta báyìí tó sọ pé mi ò like mummy Adébímpé aláṣàdúrà yẹn, ẹ kíní kan, màá sọ fún yín, màá ní à ń create content ni o. Màá ní ẹ rí Lizzy, ẹ rí content tó wá create yẹn, ọmọ mi ni. Mo dúró tán, mo dúró tì ní. Kò sí ní tó ṣe. Kí ló ṣe fún mi? Kí ló ṣe fún àwọn tó ń bu ẹni advice? Ẹ̀yin dẹ̀ ní wọ́n advice yín, àwọn ẹ̀gbọ́n yín advice yín, ìyá yín advice yín, ọkọ yín advice yín. Ẹ̀ bọ́ síta, ẹ̀ sì máa jójú òṣì. Ẹ̀ bọ́ síta, ẹ̀ máa ranjú tó bá jọkùnrin náà nìyí. Ẹ̀ bọ́ síta, ẹ̀ ní ó wúkọ́ eléyìí. Mo tiẹ̀ lélẹ̀ tí mo tiẹ̀ kà láàárọ̀ yìí, tiẹ̀ ó tiẹ̀, ah, ẹ ẹ Lizzy àti dúró tiẹ̀ rí o, ẹ ìwọ náà follow mi rí. Ọmọ kékeré, ọmọ òṣì, ẹlẹ́nu gàtàgàtà, ọmọ òfò, ọmọ àdánù. Ẹ Èyí tó pálá bó ṣe tí Aláàfin sí yòòhò òótọ́. Who the hell are you? Gbogbo yín lẹ̀ ń ṣe fracas. What is fracas? Wọn ò ní gé bí o. Ibi tí mo ti fẹ́ define fracas, àwọn olórí burúkú, àwọn olóṣì, wọn ò ní gé o. Láyọ̀ Aristobon, Aproko Canada, anybody, àwọn blogs tó wà ní under Warriors, àwọn nìkan ni mo fún ní àṣẹ láti gé fíìmù mi àbí chat mi. Tí any other blog bá gé, owó tẹ́ fẹ́ pa lọ́dún yẹn ní péjì yín máa mú wálẹ̀. Kí ni mo sọ? Màá mú péjì yín, màá gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́, ẹ ní rí nǹkan kan ṣe, wọ́n á bá níyín for 45 days. Ẹ wá nípa owó kankan mọ́. Read my lips. Wàláì, Bible mo gbé dání. Lẹ́yìn Láyọ̀ Aristobon, Aproko Canada, Aproko Land àti gbogbo àwọn blogs tó wà ní Warrior Team, tí n bá rí èèyàn tó gbé, tó cut fíìmù mi tàbí tó cut fídíò mi, tó cut live chat mi, màá bá yín ta tán kanlẹ̀ ni. Ẹ wá rò pé tó bá jẹ́ yí pé kì í ṣe pé mò ń ṣiṣẹ́ ìjọba, mò ń ṣiṣẹ́ fún yàn táwọn kan kà sí síìnì, mò ń ṣiṣẹ́ fún yàn ni. Ọjọ́ tí mi ò bá ṣiṣẹ́ fún yàn, wọ́n máa jáde láàárọ̀, máa jáde lọ́sàn-án, máa jáde lálẹ́. Bọ́bọ̀ kékeré ọmọ òní bó tutọ́ sí mi lára, máa rẹ̀ dànù torí wọ́n ràn wá ni. What is fracas? Fracas is when tí somebody bá sọ opinion ẹ̀, kí n bí mo ṣe ń sọ̀rọ̀ nsìn, tí mò ń sọ opinion mi nípa Lizzy yìí báyìí, kẹlòmíì bá jáde tí wò bá like Lizzy, sọ tiẹ̀, má sọ, má dárúkọ mi. Ẹ pé bẹ́ẹ̀ níbi ìpẹ́lẹ́ ṣàdúrà ẹ sọ wípé Lizzy ló ga jù nínú ayé. Mo sọ, òun ló ga jù nínú ayé. Bẹ́ẹ̀ ni lílé Lizzy ẹbí ìpẹ́lẹ́ ṣàdúrà ẹ sọ wípé wọ́n kọ́wọ́ bọnú ẹ, àwọn tó bú Lizzy, wọ́n kọ́wọ́ bọnú gbà tí Lizzy gbé fún wọn. Mo sọ títí ẹ. When you start talking about somebody, o fẹ́ sọ̀rọ̀ nípa Láàfin ní báyìí ni Lizzy ṣe sọ, báyìí ni Lizzy ṣe sọ, fracas ló ṣe yẹn. Fracas ló grand up wo ni Lizzy tó gbogbo wọn mú. Ẹ lọ wo gbogbo fíìmù tí Lizzy ṣe, even ebi tó ti ṣe dìdìrì tó ti ṣe báyìí yẹn, kò sí nínú gbogbo fíìmù tí Lizzy ṣe tó bá gbé fún lẹ́ẹ̀kan, máa gbé fún ẹlẹ́ẹ̀mẹ́ta ni. Ọmọ tẹnu ẹ̀ mú ṣe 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 òun ni Lizzy. I'm sure ńgbà tí Lizzy mú ọyàn ìyá ẹ̀ máa sọ pé ẹnu ẹ̀ mú ju, ẹnu ẹ̀ mú gan. Tí Lizzy bá jẹ́ ọkùnrin tó bá de yín mọ́ ọyàn obìnrin ni, gbogbo orí nipple yẹn ni ó bò tòrótòró. Ẹnu ẹ̀ mú gbogbo ṣe ṣe. So fracas ní pé somebody said something, ìwọ gbé. Somebody said something, tí tówe bá jọ tèmi tí mo sọ̀rọ̀, ó yá, fracas náà nìyẹn. Tó ń sọ̀rọ̀ lówe lówe, fracas nìyẹn. Ṣùgbọ́n a sọ̀rọ̀ nípa Portable, a sọ̀rọ̀ nípa Dami tó ní à ó sọ̀rọ̀ nípa Láàfin, kò sọ báyìí nípa Láàfin, fracas ló ń ṣe. Tí ò bá sọ̀rọ̀ nípa Láàfin dáadáa, ìwọ túbẹ̀ yẹn ṣe fúnra rẹ̀, má dárúkọ ẹ̀ sí, má dárúkọ ẹ̀ sí. Gbogbo yín lẹ̀ ń ṣe fracas, gbogbo ẹ̀yin blogger òṣì, blogger ìranù, gbogbo yín lẹ̀ ń ṣe fracas. Ó ṣáà ti ní 60K views. Ṣé yẹn wá ó translate sórí page ẹ? Kò translate sórí page ẹ, kò translate sórí page ẹ. Ìbùkún Ọlọ́run ló mú nílà láì ní làálàá nínú. Ẹlòmíì ó ní 1 million followers, kò ní nǹkan kan, kò ní anything. Eré lọmọ pẹ́lá yẹn ń ṣe, òun àti Jadorita, àbí wọ́n ṣe fracas tó ṣoríire, tó wá, ó wà London presently nísìnyí, tó ń ṣe. Kò dìgbà tẹ́ bá ṣe fracas kẹ́ tó grow page yín. Lizzy lọmọ ológo, ẹ fẹ́ lò nínú ògo ẹ. Tí ẹ bá fẹ́ lò nínú ògo ènìyàn tó ò dẹ̀ lò lọ́nà àìtọ́, ẹni yẹn, ògo tí ó tí wọ́n ìní tó sì rò pé ó kéré yẹn, Ọlọ́run á fún ẹni yẹn, á tún fi mọ́, á tún fi fún ògo ẹni tí wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́ yẹn, torí pé olófo ni wọ́n tó fẹ́ bà ògo ológo jẹ́. Kò séèyàn kankan tó lè léèyàn kankan kúrò lórí ìkànnì. In as much as you have your phone, tó dẹ̀ ń ra data ẹ, tó dẹ̀ ń dúró sí space kan tó ń sọ̀rọ̀, Lizzy ló ní, òun ló ní data ẹ, ẹ̀ bá ra data.
Òun ló ní fóònù ẹ̀, bára fóònù ẹ̀. Òun ló ní shopping mall ẹ̀. Kì í ṣe shopping, òun ló ní shopping mall ẹ̀ tó kọ́ sí orí 6 acres, orí 1 acre tó jẹ́ six plots. Òun ló ní ṣọ́ọ̀pù ẹ̀, Ọba Small yẹn, orí 1 acre tó jẹ́ six plots ló kọ́ sí. Iwájú ẹ̀ lásán tó fi ṣe parking space. Mo sọ fún Lizzy náà, mo ní Lizzy, iwájú ẹ̀ lásán gan three plots ní. Tó dẹ̀ ṣe kílẹ̀ náà máa ń ṣe sílé yẹn, tó ń ṣe sílẹ̀ lẹ́ẹ̀lẹ́ yẹn, tó ṣe sí throughout. Kí ló dé? Ẹ má dákẹ́ o. Tẹ́ ẹ bá dákẹ́, gbogbo bí tẹ́ ẹ bá ti anybody nínú yín, tẹ́ ẹ bá dákẹ́, ẹ ní ṣoríire ní 2025. Tẹ́ ẹ bá dákẹ́ lórí ọ̀rọ̀ Lizzy, ta ló ní kẹ́ má sọ lọ? Ta ló ní kẹ́ má sọ lọ? Ẹ má sọ̀rọ̀ ẹ lọ, torí pé kí ni Ọlọ́run fi ń ra ògo fún ni. Ó ti yọ́ tán, ó ti yọ́ tán bí àbẹ́là. Ẹ̀yin lẹ yọ́ tán lórí ọ̀rọ̀ lọ́rọ̀, torí pé ẹ̀ níyé lọ sórí page. Bó bá ṣe 5 hours ló fi ṣe show, 5 hours yẹn náà lẹ máa wà lórí page ẹ̀, tẹ máa máa gbọ́ ohun tó ń sọ. Ó torí pé ó nà yín ní búlálà, ó nà yín ní búlálà, ẹ máa ní kéèyàn kan dákẹ́. Ta ni yín? Bọ́lẹ̀ ti wá tẹ́ ló kù lọ́rùn, bó ló fẹ́ dákẹ́ sí? Èyí tó wà ní Dublin dákẹ́, èyí tó wà ní UK dákẹ́, èyí tó wà ní Amẹ́ríkà dákẹ́. Ẹni kò dákẹ́, ta ni yín náà? Ẹ ẹ ó lose fan. Ta ló sọ fún yín pé ó lose fan? Bó bá lose fan nǹkan, tí ò bá ti lose Ọlọ́run. Interlocking skylolo, interlocking gidi, kì í ṣe fake interlocking tó ń ṣe, tó máa máa gbé nǹkan sí, tó máa rẹ, tó máa máa fi ṣe design sórí ẹ̀. Real interlocking. Àwọn tẹ́mi bá tò pọ̀ nìyẹn o. Àwọn tí mo bá tò pọ̀ nìyẹn. Mo ń lọ nẹ́ẹ̀sì à ń sìn ẹ. Nígbà tí mo ti ẹ̀rọ ọmọ alálùbáríkà ń bẹ̀ tó ń jẹ Chinese yẹn, inú ń bí mi torí pé èmi gan fẹ́ jẹ Chinese. Ọmọ alálùbáríkà, ó jẹ Chinese, ó fún mi jẹ ọ̀ní láìta mood yẹn, but kò lè dákẹ́. Gbogbo yín pátá, àfi tí ò bá rí ṣóò yín ni ò ní dá yín lóhùn. Àtẹ̀yìn tẹ̀ ń ṣe pepper dem gang pátá ló máa dá lóhùn. Ẹ̀yin lẹ bara data ni, ẹ̀yin lẹ ní fóònù ẹ̀ ni, ẹ̀yin lẹ ní space ibi tó ti ń ṣe ṣóò ni. Ẹ ti yọ tán bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ yọ tán, tẹ́ wú bàǹtù, tẹ́ wú bàǹtù bíi wúlé bàǹtù, tẹ́ wú, tẹ́ ẹ̀ yọ tán, tẹ́ wú bàǹtù bàǹtù, arí yín bẹ́ẹ̀ ṣe rí. Ẹ̀yin wo lẹ yọ tán? Ẹ̀yin gan lẹ yọ tán. Àbá ìbáwọn jà, wọ́n ń bínú. Àwa ò sọ̀rọ̀ ìkà sẹ́nikẹ́ni. Ẹ̀yin yẹn gan, àwọn tí ẹ̀yin tí Lizzy ò bá jà tẹ̀ ń bínú ẹ̀, ẹ̀yin lẹ̀ ń yọ́ bí àbẹ́là. Ẹ̀yin ni fibroid ń gba ikùn yín, ẹ̀yin ni cancer jẹ gbogbo mùdùmùdù àyà yín, ẹ̀yin lẹ̀ ń la hypertension, ẹ̀yin lẹ̀ ń mu fẹ́sìkì, lẹ̀ ń mu paracetamol lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Kí ni kó dákẹ́? Kó dákẹ́ fún kíni? Ta ni yín? Ẹ̀yin fans òfòwò lẹ já kúrò lẹ́yìn ẹ̀, tẹ́ rò pé nígbà tó gba 1 million, tó gba 1 million page ẹ̀ lọ́wọ́ ẹ̀, ṣé kìí ṣe àwọn tó ń wò náà ló ṣì pàpà ń wò ó ni? Chinese jẹ burú o. Gaddafi má bínú. Mo bank, how are you? Gbogbo yín ibà tún gbọ́ kí ọkọ má wá sórí péjì mi, kí ọkọ má pè mí, Lizzy, ẹ sọ fún kó máa ní sùúrù. Sùúrù wo ni? Ẹ̀yin ò ṣe ní sùúrù. Mate ẹ ẹ̀kọ́ líìgẹ́ ṣe bú ẹ lánàá, ìwọ ṣe sọ tiẹ̀ padà. Tenant tẹjọ́ ń gbélé, ó ṣe bú ẹ tí wọ́n ṣe bú tiẹ̀ padà. Gbogbo ohun tẹ̀yin ń ṣe nínú closet yín, inú ṣọ́ọ̀bù ẹ̀ ló ti ń ṣe, ń tajà ẹ̀ lọ ni. Ẹ̀yin náà ló máa fi tajà. Ẹ̀bẹ́ yìí náà fẹ́ fi tajà ni, ẹ̀bẹ́ yìí náà fẹ́ fi tajà ni. Gbogbo ẹni tó bá ti bu yóò bu padà. Bó ṣàdébí pé ló bu, kó bu padà. Tí n bá ti bu, kó bú mi padà. Content nẹ ebi content gbogbo wa jọ ń ṣe. Ṣebí content gbogbo wa jọ ń ṣe. Mi bá bu wá bú mi padà. Content gbogbo wa jọ ń ṣe. Nígbà tó bá wá bú yín, tó dá padà fún yín, tá tiẹ̀ ní yín gan. Ẹ gbà kankan lọ́wọ́ ẹ̀ rí o, ẹ ṣe kankan lọ́wọ́ ẹ̀ rí o, kò sí ní tẹ́ ṣe lọ́wọ́ ẹ̀ rí o, ẹ kò sí ní tó fún yín rí o. Ẹ̀hẹ́, so how does that translate to a relationship? So you don't have a relationship with her, so who the hell are you to come and tell her to shut up? Ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ̀yin ẹni bí ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀.
Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Lẹ́nu ọjọ́ 3 yìí, ọmọ mi, granddaughter mi, ah ah, mo wò pé ó yẹ ká lu etí fún un, etí yìí ti ń pẹ́ jù. Ní bá pe ọmọ mi Olúwadámiláre, mo ní à, mo fẹ́ lu tí fọ́mọ yìí o. Ó ní, "Mummy, ẹ má lu tí fún o." Ó ní kò tí ì tásìkò tí òun máa lu tí fọ́mọ òun. Mo ní kí ló dé? Ọmọdé yìí ti ń dàgbà, fẹ́ lu tí fún. Ó ní, "Mom, she's my daughter, she's your granddaughter. She's got 50% of my blood. She's got 112.5 of your blood, Mom." Mo ní ẹ. Ó ní ẹ. Ó ní, "So Mom, let me lu etí fọ́mọ mi." Nígbà tí mo fẹ́ lu etí fún, ṣe ni mo dákẹ́. So kí wá gbé wá sórí kínní ńgbà tó dẹ̀ tí ọmọ wọn, tọmọ wọn dẹ̀ pé gbà tí wọ́n fẹ́ lu tí fọ́mọ wọn, èmi náà wá pé, "Mom, àwọn ti fẹ́ lu tí fún o nígbà báyìí o, ó yá o, ó yá ká jọ lọ o, ká wá lọ wò ó bó ṣe máa lu tí fún." Kí sọ pé torí pé mo advice wọn about 2 months ago kan lu tí fún, wọ́n dẹ̀ sọ pé one month time làwọn máa lu tí fún, kí wá gbé wọn wá sórí internet, kí bẹ̀rẹ̀ sí ní bú wọn. Who does that? Ṣe báwọn ló lọ́mọ wọn? Ó ti sọ fún mi, òótọ́ ni, 50% blood ẹ̀ ló wà lára ẹ̀. Tìyá ọmọ 50%, ti bàbá ọmọ 50%. Àwa tá a pera wa ní grandmother, 12.5% ní blood tí ń bẹ lára ọmọ. Tá ń lọ ọmọ, tá ń lọ ọmọ jù, tá ń lọ ọmọ jù? Yes, oníkálukú láti mọ boundary, even when you are talking to your children. Láàárọ̀ aláàárọ̀ ìmọ̀ ìdè láti ibi iṣẹ́, mo ti jẹun o, pọ̀tọ́ mọ́ mi Jẹ̀máìmà, ó ní, "Mummy," àná ló ti sọ fún mi, "Mummy, òun fẹ́ ṣe gízdòdò, òun fẹ́ ṣe." So gízdòdò yẹn ló ti wà lórí mi. Bí mo ṣe rí báyìí, mo ní, "À, Jẹ̀máìmà, gbogbo ingredient tó máa fi ṣe gízdòdò, mo ti bẹ́ẹ̀ kọjá yọ̀ọ́yà, lọ ṣe gízdòdò fún mi o." Ọmọ yẹn ní à, ó ní, "Mummy, òun ṣiṣẹ́ college, yunifásitì òun mọ́jú ni, àwọn assignment yẹn lòun sáré ṣe." Ó ní kóun tó ṣe gízdòdò, ó dàgò 6. Kí n ti torí ẹ̀ kí n bẹ̀rẹ̀ sí ní bu, kí n bẹ̀rẹ̀ sí ní lọ́n, kí n bẹ̀rẹ̀ sí ní nà, kí n bẹ̀rẹ̀ sí ní ṣépè fún, kí n bẹ̀rẹ̀ sí ní nà, kí n bẹ̀rẹ̀ sí ní kó gbálẹ̀ mọ́ orí ẹ̀? Who does that? Ó dàgò 6 kí n tó jẹ gízdòdò ló sọ yẹn. Tí gízdòdò bá wù mí jẹ, kí n lọ ṣe gízdòdò fúnra mi. Kí ló dé tá a kì í fọ̀rọ̀ ṣíra wa wò? Tó bá ti wá ń pè wá ní mummy, tó ti ń pè wá ní brother, tó ń pè wá láǹtì social media, àti wá kó sí wa lórí, àárò pé àti wá ní àti ní àṣẹ lórí wọn. Who give you that authority? Ta ló fún yín l'authority? Ẹ̀yin tẹ́ bá ẹ l'authority gan lórí ọmọ yín, ẹ ní authority lórí ọkọ yín, lórí ìyàwó yín. You only have authority on yourself. So oníkálukú yín ó lọ kẹ́ set boundaries. Ẹni bá bú Lizzy, á dá lóhùn. Bó ṣe kárí ọmọ mi lóbi ló bu, á dá lóhùn. Bó ṣe Ṣadé bíi pé ní á dá lóhùn. Bíjà ìbá máa bu, á dá lóhùn. Godmother is talking, special adviser is talking. Yìí ta ni yín? Ẹ máa sọ pé ẹ tiẹ̀ yẹ kó dákẹ́, ó ti yọ́tọ̀ bí àbẹ́là, ó yọ́tọ̀ bí kìíní. Ohun tá ẹ fẹ́ ni ẹ̀yin lẹ̀ ń yọ́tọ̀. Ohun tó ń ṣẹlẹ̀ sí yín lẹ̀ ń sọ yẹn lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, ẹ̀yin lẹ̀ ń yọ́tọ̀. Ilé ẹ̀ ló wà, shopping mall ẹ̀ ló wà, inú ilé ọkọ ẹ̀ ló wà. Bẹ́ẹ̀ ṣe sọ pé Alhaji Lateef tẹ rí yẹn, nígbà tó fẹ́ Lizzy, ó lè má lówó púpọ̀ ní time gbà yẹn, ṣùgbọ́n mo sọ fún yín, owó ń bẹ lọ́wọ́, owó tí ń bẹ lọ́wọ́. Lizzy gan ò jẹ́ ṣẹnu yàmàyàmà sí Alhaji Lateef. Gbà míì wà tó jẹ́ pé tí èèyàn méjì bá ń rìn, kí star wọn bá bára mu, ọ̀nà á máa là, ọ̀nà á máa là, ọ̀nà á máa là fonítọ̀hún yẹn. Ẹ fẹ́ mọ̀dí abájọ ni, wọ́n fẹ́ mọ̀dí abájọ ni, ẹ fẹ́ mọ̀dí abájọ ni. Àìmọ̀dí abájọ ló fọ́ wọn lórí, ló bí wọn nínú, ló kún wọn lọ́kàn, ló mú wọn bínú. Wọ́n fẹ́ mọ̀dí abájọ ni. Ẹ lè mọ̀dí abájọ torí pé kò sẹ́ni tó fẹ́ mọ̀dí abájọ tiyín.
Kò sẹ́ni tó fẹ́ mọ̀dí abájọ ti yín. Ohun tẹ́ ẹ bá ní ẹni ní tí bá sọ ń sìn pé mo nílé 10 ní UK, tó bá wù yín kẹ́ believe, tó bá wù yín kẹ́ má believe. Tó bá dẹ̀ sọ fún yín pé mi ì ní nǹkan kan, tó bá wù yín kẹ́ believe, tó bá wù yín kẹ́ má believe, that is your own prerogative. Alára ní ṣe kí ni ní gbára ga. Ní tí mo mọ̀ ní pé Lizzy Anjorin, òun ló kọ́kọ́ ṣe àwọn àbáyà oní bling bling. Òun ló kọ́kọ́ wọ̀ láàrin gbogbo àwọn celebrity, ló wọ àbáyà oní bling bling àti gbogbo oní scarf oní bling bling. Tó bá wù yẹn lọ hang transformer. Òun nìkan nínú gbogbo celebrity ló lọ sí Mecca lẹ́ẹ̀méje. Òun ni, òun ló kọ́kọ́ jó nínú àwọn. Mo ń bọ̀ o. Ah, Ọlọ́run yọ ẹ́. Òun ló kọ́kọ́ jó nínú gbogbo àwọn tó ń tajà, nínú gbogbo àwọn tó ń tajà, nínú gbogbo àwọn tó ń tajà. Òun ló kọ́kọ́ jó tó máa jó mọ́lẹ̀, tó máa ijó ẹ̀yẹn gan ló kọ́kọ́ wù mí, ló attract mi sí. Òun nìkan nínú gbogbo celebrity tí ò kì í ṣe mọ̀nàfìkì. Òun dẹ̀ ni wọ́n ń ṣe mọ̀nàfìkì ẹ̀, òun náà ń ṣàbòsí ẹ̀. Wọ́n rí pọ́nmọ ológo ni. Wọ́n rò pé gbogbo wọn bá gang up, àwọn actors àtàwọn actors tó gang up lè tó ṣe pepper dem, tó ṣe gbogbo ẹ̀. Ẹ rò pé ó máa fọ́, kò lè fọ́, lẹ́yìn lẹ́ ń fọ́ ọ. Ó mọ̀ ń lọ síbi premiere yẹn, tí bá gbé dání, ìwọ kò ṣe báyìí, kó máa lọ́mọ gbogbo wọn, kó ṣe báyìí. Ìyẹn wá ti sọ yín di millionaire. The fact that you go to a premiere yesterday has made you a millionaire. Ìyẹn ti bá nà lọ. Àwọn tó tọwọ́ bọ̀ yín lóbò, tán fọwọ́ gbé yín lọ́yàn níbẹ̀, àwọn yẹn ló máa máa ròyìn nígbà tí nudity yín bá jáde. Àwa náà bá yín wò lórí Telegram. So gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀, ẹ lọ jókòó. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ọ̀tẹ̀, bẹ́ẹ̀ ṣe ń ṣe ọ̀tẹ̀, bẹ́ẹ̀ ni Ọlọ́run ń gbéga. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ọ̀tẹ̀, bẹ́ẹ̀ ni Ọlọ́run ń gbéga. Gbígbéga yẹn dẹ̀ ní òun gọ́gọ́ lèmi fẹ́, torí pé gbígbéga ni Ọlọ́run fúnra rẹ̀, ó gbéra ẹ̀ ga ju gbogbo ayé lọ. Nígbà tí Jésù Kristi wà láyé, wọn ò ṣọ̀tẹ̀ ẹ̀ ni. Ẹ mọ̀ pé ọmọ ológo ni wọ́n máa ń dìtẹ̀ mọ́ ṣá. Ọmọ ológo ni wọn ò ní ṣe nǹkan kan fún tí wọ́n á ṣàìdédé turn 360 degree. Ọmọ ológo náà ń ṣe bẹ́ẹ̀ fún. Tí ò bá kí n ṣe ọmọ ológo ni, ta ló máa rẹ́kàn pẹ̀lú ẹ̀? Ó máa dẹ̀ fún yín lẹ́sìn jẹ́. Jésù gan faṣọ ìlékèyà, ó mẹ́gba, ó lé gbogbo àwọn tó ń tà tó ń rà jáde. Kí lẹ wá ń sọ? Kí lẹ ń sọ yìí? So ẹ jẹ́ kí n recap. Lizzy ò lè dákẹ́ fún yín o. Ẹ̀yin ni kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe content. Gbogbo ẹni bá dẹ̀ fi tó bá ń fi Lizzy àdàbí tóun bá ń fi ń ṣe content tí kì í ṣe ẹ̀yin lẹ kọ́kọ́ wá fún, tẹ́ fi ń ṣe content tó jẹ́ pé ẹ̀yin lẹ kọ́kọ́ wá fún ní 2025 tá à ń lọ. Gbogbo ohun tó dáa lára yín àtẹ̀yí, gbogbo ohun tó dáa tẹ́ fi ń ṣògo, gbogbo ẹ̀ lọ́lọ́run máa gbàdànù ní ògo fún Lizzy Anjorin. Ó bá wù yẹn ṣàmì, ó bá wù yẹn má ṣàmì. Ó ti di ṣíṣe, àṣẹ ti gùn already, àṣẹ ti gùn. Ẹ lè ní ọmọ ọlọ́mọ kẹ ẹ lẹ́ni tó dàbí Lizzy Anjorin yẹn, kẹ ẹ ní ẹ fẹ́ bàtà ayé ẹ̀jẹ̀ ni. Kẹ́ni tó bá sọ pé òun máa bá tá tán, òun gan á bá tá tán. Ẹ lè gang up kí lè ẹ gbogbo yín ẹ̀ tó kan bí gbogbo Nàìjíríà tó sọ pé tó ṣe three three, ó máa dúró sán ni. Èmi àti ẹ̀ àtàlájì Lateef pẹ̀lú ọba aṣetánmákù. Ẹ rò pé lásán ló sọ ọmọ ẹ̀ lọ́ba aṣetánmákù ni, ọba tó ṣetán, completeness. Ta lẹ rí ní gbogbo àwọn onítàtà lẹ́yìn ìgbà tó ń showcase ọkọ ẹ̀ tó ṣe gbogbo ẹ̀ náà, làwọn náà bẹ̀rẹ̀ sí ní gbé lọ́n gbé ọkọ wọn lọ́n gbé jáde. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n máa ń fọkọ wọn pamọ́ ni, wọ́n fọkọ wọn pamọ́ ni. Tí ẹ̀ ní mo bí pé àti Lateef rí, Lateef Adédìméjì, ó dúró tọ́tọ́ ọkọ ẹ̀ ní ọkọ ẹ̀ gan dúró tí ó gallant. Godmother ẹ̀ dẹ̀ dúró tí ó gallant náà. Ọmọ ẹ̀ ọba ṣetánmákù ó dúró tí ó gallant. Gbogbo ọmọọṣẹ́ táwọn kan bá ti mọ ọmọọṣẹ́, ẹ̀yin lẹ máa lọ bá ń bẹ̀, ọmọọṣẹ́ ẹ̀ lẹ fẹ́ gbà.
Bó wọ gold kan, ẹni kò ní stand. Stand wo ni ò ní ní? Stand wo ló better ju pé kéèyàn máa showcase nǹkan fúnra rẹ̀ lọ́rùn ara ẹ̀? Lady tó wà ní, tó lóun wà níbi sùúrù lérè yẹn, tó ń taṣọ, tó ń ta gbogbo ẹ̀ yẹn, ọjọ́ wo ló show stand ẹ̀ fún yín rí? Ṣùgbọ́n máa ń fi gbogbo nǹkan tọ́rùn tó máa ṣe báyìí, tó máa ṣe báyìí ni, nígbà tí kì í ṣe pé nǹkan ẹyọ kan tó ń tà nìyẹn. Èmi tí mo dọ́ sí ṣọ́ọ̀bù ẹ̀, mo mọ̀ pé ó ní jewelry stand, mo rí ó ní bag stand, ó níbi tó ti ń ta báàgì, ibẹ̀ ló ti yọ báàgì fún mi. Ẹ fẹ́ rí gbogbo nǹkan ni, ẹ lè rí, ẹ lè rí. Ẹ má fi Lizzy ilẹ̀ o, ẹ má káwọ́ bọnú o, ẹ má gbẹ̀bẹ̀ ẹnìkankan. Ta ló máa ní kẹ́ fi Lizzy ilẹ̀? Ẹ bẹ̀rẹ̀ sí níbu, ẹ gbà gbàgbó bó bá fún yín, ẹ̀yin gan ẹ lọ jókòó ni. Torí náà ní pé ẹ jẹ́ kí n recap. Lizzy ò ní dákẹ́ fún anybody. Gbogbo ohun tẹ́ ẹ bá ní nípa Lizzy, ẹ gbé jáde. Ìyẹn one. Ẹ̀yin àǹtí, ẹ̀yin mummy, ẹ̀yin sweetheart, ẹ̀yin father orí Facebook, ẹ jẹ́ kó mọ̀ ní orí Facebook. Ẹ kọ́kọ́ lọ bá àwọn ọmọ yín sọ̀rọ̀. Ẹ̀yin gan antecedent yín lórí Facebook, nígbà tó ń sọ fún yín kẹ́ ẹ dákẹ́, ṣẹ́yìn gan dákẹ́? Gbogbo àwọn tẹ́ ti gbé sáré, right? Number three, tí ọmọ kékeré bá bú Lizzy, tí Lizzy bá rí tán kọ̀ tiẹ̀ fún, yóò dá lóhùn padà. Number four, ẹ̀yin kọ́ lẹ̀ ń ra data fún, fóònù yín kọ́ ló ń lò, space yín kọ́ ló ń lò, òun ló ní cyber space ẹ̀ tó ń lò, kò lè dákẹ́ fún yín. Number five, àfi tẹ́ bá lọ sí MFM tó ń ṣe àdúkẹ́, tó ń gbàdúrà ìdákẹ́jẹ́, tàbí tẹ́ bá lọ sí CAC, tàbí tẹ́ bá lọ sí Redemption Camp, Redeem, gbogbo àwọn ṣọ́ọ̀ṣì tẹ́ lọ sí Deeper Life tó ń ṣe ní Lizzy máa tó dákẹ́. Táwọn wọ̀nyí ò bá ti dákẹ́, tí wọ́n ṣe pé lórúkọ Jésù, gbogbo ọ̀tá wa tí ò fẹ́ ká lọ, tí ò fẹ́ ká tètè, tí ò fẹ́ ká wọnú 2025, tó sọ pé 2024 òun máa ṣe wá báyìí, kò ní jẹ́ kó go wá wọ Olúwa, ìdá Ọlọ́run tó wo tó lágbára kó bọ́ọ̀lù wọn, kó ṣòfò dànù nínú ọdún tuntun a máa mú tí wọ́n ké fò. Lizzy ò ní dákẹ́, torí pé ẹ fẹ́ kó dákẹ́ kí ọ̀rọ̀ yín kó lè tètè ṣẹ mọ́ lára, nítorí pé bó ṣe ń fún yín yẹn, tó wá ń debunk yín lójoojúmọ́ yẹn, ẹ rò pé ẹ sap energy, ẹ sap ẹ ń fún ní energy sí ni. Ó rẹ̀ rí ẹ rí kó wá síta kójú ẹ̀ pọ́n rí? Ṣé ẹ rí kó wá síta kójú ẹ̀ pọ́n bíi tamugbó rí? Ṣé ẹ rí kó wá síta? Bó sọ̀rọ̀ ọjà ẹ̀, ẹnu ta woman party, ẹ̀yin lẹ ntẹ́yìn ń rò nìyẹn, ntẹ́yìn ń tà, ntáwọn family yín ń tà, òun lẹ rò pé òun ń tà. Ntẹ́ ẹni kọ́ ló máa bá yín ṣe ní Nàìjíríà, òun lẹ̀yìn ń ṣe, òun lẹ ṣe ń rò pé òun ń ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́sẹ̀ pé ó ń tàyàn, ń pààyàn, ntẹ́yìn ń ṣe nìyẹn. Ẹ̀yin ń pààyàn, ẹ̀ ń tàyàn ni, ẹ̀ ń pààyàn, ẹ̀ ń tàyàn ni, ẹ̀ ń pààyàn, ẹ̀ ń tàyàn ni. Torí ẹ̀ lẹ ṣe lè rò pé ẹni tó wà Nàìjíríà ó ń pààyàn, ń tàyàn, tó lọ́lọ́pàá. Ntẹ́yìn ṣe nìyẹn. Ẹ̀yin collaborate mọ́ àwọn apààyàn ní Nàìjíríà, òun lẹ ṣe rò pé òun ń pààyàn. Ẹ̀yin olórí burúkú dédé, tẹ́ ẹ̀ ní ṣàǹfààní, tẹ́ ẹ̀ ní ṣàun tó dáa jẹ ní year 2025, èyí tẹ́ ẹ̀ rógolo, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ nǹkan kan, ẹ̀yin olórí burúkú dédé, gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ ènìyàn, ẹ̀yin tẹ́ ẹ̀ lógo, tẹ́ ẹ̀ ní nǹkan kan, tẹ́ ẹ̀ já mọ́ nǹkan kan nínú ayé. Ẹ̀yin tẹ́ ẹ̀ já mọ́ nǹkan kan nínú ayé. Mo ní bí Lizzy bú mi sẹ́, content la ṣe. Content ẹ̀sìn bíi ti báwo? Ẹni tó ní shopping mall, ẹni tó ní tó tún ní tó ní California Paradise City, ẹ̀sìn bíi ti báwo? Tó jẹ́ pé one plot of land 50 by 100, wọ́n tà ní 30 million, 100 100 by 100, 60 million.
Bá a ṣe tán pé Nàìjíríà burú tó, tó bá ní 10 million, tó bá mọ̀ ọ́ lò, ó lè ná fọ́dún kan láì ṣiṣẹ́ mọ́, láì ṣiṣẹ́ mọ́, tó bá cut coat according to your material, láì ṣiṣẹ́ mọ́. Tó bá wù yín, ẹ ó bá ti rí ṣòó yín tẹ́ ẹ ṣe níbi tẹ́ ẹ ti bu, yóò dá yín lóhùn. I am a special adviser to Lizzy Anjorin and I'm a godmother that stand upright. Síbi tí mò ń lọ. Ẹ̀sìn wo ló ń ṣe? Àbẹ́yìn tẹ́ ẹ̀ ń ṣẹ̀sìn, ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣẹ̀sìn, ẹ̀yin tẹ́ ẹ̀ ní nǹkan kan, tẹ́ ẹ̀ jẹ́ nǹkan kan, tẹ́ ẹ̀ ní nǹkan kan, tẹ́ ẹ̀ mọ nǹkan kan, tẹ́ ẹ̀ kéré, tẹ́ ẹ̀ kéré po nínú ayé, ẹ̀yin olóṣì, ẹ̀yin olórí burúkú somebody, ẹ̀yin wèrè, ẹ̀yin wèrè kótì, ẹ̀yin wẹ́dà, ẹ̀yin wẹ́dà tó jẹ́ pé torí pé, you know what, you see all those people that did 360 degrees is because àwọn tí wọ́n ò lè, wọn ò gbọ́ títí wọn, so wọ́n wá vet anger yẹn, transfer aggression, torí pé àwọn tí wọn ò gbọ́ títí wọn, àwọn títí wọn, wọn ò gbọ́ títí wọn, wọ́n wá rí i pé, ah, easy target lélẹ̀, nítorí pé jẹ́ ká fi gbogbo ìkanra yẹn, ẹ jẹ́ ká fi sórí Lizzy Anjorin. Ṣó túnú kan lára ẹ̀? Kò túnú kan lára ẹ̀, nítorí pé kí ni? Ọlọ́run fún ní ẹwà èdè, ẹwà èdè, èdè ẹwà tí ó fi fún yín. Gbogbo àwọn orúkọ tó fún yín pátá ló ń lẹ̀ mọ́ yín lára pẹ́tí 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 pẹ́tí. Ẹ̀yin náà rí ni ńgbà tó pé ọkọ ní ṣẹpẹtẹrì ṣẹpẹtẹrì níjọ́ kìíní àná tí ò dárúkọ ẹ̀, tó jẹ́ pé nìyẹn ló ń dárúkọ ẹ̀, tó wá gbé lọ sí kóòtù. Ẹ ok, òun ti wá adopt orúkọ ṣẹpẹtẹrì yẹn. Bí ó ṣe rí fún gbogbo yín ni orúkọ tó bá ti fún yín báyìí, ìpàkọ́ tiẹ̀ ní o gbọ́ ṣùtì orúkọ tẹ́ ẹ bá pè é, nítorí pé kí ni ó ń lọ nìyẹn síbi gíga, ẹ̀yin lẹ máa kéré. Ẹnikẹ́ni tó bá ti rí ọmọ làkejì ẹ̀ tí ò ṣẹ́, tó no advice ẹ̀, advice tó ní o advice èèyàn kò gbọ́, and the next thing for you is come and drag her on the social media based on the advice. Àwọn mẹ́rin mẹ́rin làwọn advice, àwọn wo lẹ́yìn tá a wá drag advice? Á dá yín lóhùn o, á dá yín lóhùn, á fún yín jẹ. Tóbi máa pè ẹ́ padà, message me. Á dá yín lóhùn, á fún yín jẹ. Ṣóyè yín? Èsì ayọ̀ kan lọmọ mi fẹ́ fún mi yẹn. Ọmọ mi yẹn, bó ṣe yẹ kéèyàn máa ṣe nìyẹn. Ọmọ mi yẹn, ọkàn mi kàn wà lọ́dọ̀ ẹ̀ láti jẹta lánàá. Mo dẹ̀ ọkàn mi wà lọ́dọ̀ ẹ̀, mo dẹ̀ pray fún ìmọ̀ pé ó ń lọ síbì kan lónìí, òun ló ń pè mí yẹn. Nǹkan yẹn ti bọ́ sí fún nìyẹn. Bó ṣe yẹ kí ìyá dáadáa máa ṣe nìyẹn. Torí náà ní pé kò sọgbọ́n táyé Lizzy lè dá. Bí Lizzy ò sọ nǹkan kan, bó ṣe báyìí, ẹnì kan lè sára mọ́, ẹnu ẹ ti wọ́. Kí ni ẹnu wo ló wọ́? Lizzy sọ pé gbà tí yẹ ibi tó ṣe wẹ́ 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 wẹ́, àní mo ní tọ́ tí Lizzy bá lọ jẹ́ ọkùnrin tó bá kí ọyàn obìnrin mọ́lẹ̀ báyìí, gbogbo orí ọyàn yẹn níbi tí ẹnu ẹ̀ mú dé, ẹnu ẹ̀ mú ta lẹ́nu ọ̀ta. Lizzy ta lẹ́nu, ó ta lẹ́nu, kò ṣe yẹ́rìyẹ́rì, ó ta gidi. Ó bá mú yín báyìí, ó bá mú yín báyìí. Bẹ́ẹ̀ ni oko. Must you take advice? It's true. Advice is left for the person. It's left for the person. Tí o tún ọba tí mi ò dáadé wàá gba advice yẹ, tàbí tí advice tó fún mi tí mi ò gbà, the next thing ni kò dẹ̀ gbé mi sórí internet, kò bẹ̀rẹ̀ sí ní bú mi, kò bẹ̀rẹ̀ sí ní drag mi, kò bẹ̀rẹ̀ sí ní bú mi. Mọ́sọ̀ kò sẹ́ni tó lè bí lọ́mọ nínú gbogbo wa fa. Kò sẹ́ni tó lè bí lọ́mọ. 10 years lèmi fi jù ú lọ àti ẹ̀sìn gbọ́ láyé ìsìn. Tọ́ bá kí ọmọ 10 years mọ́lẹ̀, á béèrè tẹni tó fi 4.5 years jù yàn lọ, péjọ lọ́mọ òfò, ọmọ àdánù. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ sún bẹ́ẹ̀, ẹ sún, ẹ sún kúrò ń bẹ̀. So gbogbo àwa internet aunties and uncles and everybody, ẹ jẹ́ ká mọ boundaries wa. Nǹkan tí Lizzy ń sọ fún yín nìyẹn.
If I call you mommy, if I call you daddy, if I call you my uncle, if I call you my brother, know your boundary. In as much tí Lizzy ò bá wá yọ ẹnu sí family affairs yín, tí ò wá yọ ẹnu sí show tẹ́ ń ṣe, ẹ má yọ ẹnu sí show tóun náà ń ṣe. It's a matter of choice. Ẹ má yọ ẹnu sí. Tẹ́ ẹ bá ti lè bá sọ̀rọ̀ ní underground, tó á dẹ̀ sọ reason fún yín. Nǹkan tí mo like Lizzy sí nìyẹn, ó máa sọ reason fún yín. Àmọ́ mi, nǹkan tí mi ṣe lè gba nǹkan tẹ́ sọ fún mi lónìí ni pé báyìí báyìí báyìí, á dẹ̀ ju evidence sí yín. Tí yín ni pé láti gba evidence ẹ̀ wọlé pọ́tẹ́ tí sọ tí yín, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀. Táwọn èèyàn bá dẹ̀ wá bá, ah, mo ti bá sọ, ó sọ pé reason reason báyìí ni, ẹ bá mi fi sílẹ̀, ẹ jẹ́ kó tẹ̀fẹ́ ẹ lọ́rùn. Nígbà tí mo fẹ́ jẹ dòdò gizzard láàárọ̀, ìtọ́mọ mi sọ pé 6 o'clock ni màá tó jẹ ńkọ́. Ṣe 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 mi ní dúró, tèmi náà ò dẹ̀ lè ṣe é. Ó bá dé 6 o'clock nísì, orí bẹ́ẹ̀dì náà ni mo máa wà, tó máa ti wá gbé tray fún mi, tó máa gbé gizzdodo mi wá fún mi, kí n ti wá jà, kí n ti wá gbé sórí internet pé jẹ́ máa no give me gizzdodo, come here o, máa fà yẹn lọ́yàn o, máa fà yẹn ní protect my thing ní. Bí o fún mi jẹ lónìí gan, fún mi jẹ lọ́la. Bó sọ pé bó dé ìsìn, bó sọ pé, "Mommy, I'm tired, I can't do the gizzdodo." Tí bá dẹ̀ mọ̀ pé gizzdodo wù mí jẹ, ọwọ́ mi ò gé, a lọ síbẹ̀ fúnra mi, máa ṣe gizzdodo. Tí tọwọ́ mi bá dẹ̀, tí bá dẹ̀ mọ̀ pé mi lè lọ síbẹ̀, máa order gizzdodo lọ́dọ̀ Nana Nash, máa jẹ gizzdodo. Otherwise, máa dúró dìgbà tó máa ṣe gizzdodo fún mi, ọ̀ kí n lọ ṣe fúnra mi. Torí náà ni pé ẹ ṣọ́ra yín, gbogbo èèyàn, ẹ tọwọ́ ọmọ yín bá ṣọ. Gbogbo ẹ̀yin internet sister, mommy, daddy, uncle, grandmother, ẹ ṣọ́ra yín o. Ìyẹn náà ló máa ń kó sí yín lórí. Ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín. Èyí tá a wí yìí o, ẹ lè wá bú wa o, àwa ń tiwa, ẹ ṣáà mọ̀. I will let everybody say their own. One give you one, one die ní 10 million die ní. Ẹ bá wa, ẹni bá gbé wá, mo ń bá wọn kó pamọ́ ni. Ministry tí Ọlọ́run fún mi òun ni pé kí n dúró sán, kí èèyàn kan má fún mi ní depression. That is the first ministry tí Ọlọ́run fún wa. Ẹni bá wù nínú yín kán máa sọ̀rọ̀ sí, kó máa kó lọ kó káwọ́ borí, kó lọ máa gbárí bọ́ọ̀lù, kó máa sunkún. Àwọn náà ló máa fi ṣe yẹ̀yẹ́ ń ta ẹ̀ rálá lé yẹn, ó ti ní depression rálá yẹn, ó ti ní depression. Kò má ní depression. Speak, speak out, and that's what Lizzy Anjorin is doing. It's a sort of therapy for her. Ẹ dẹ̀ mọ̀, ẹ̀yin ọ̀tá mọ̀ ni gbogbo ẹ̀yin tẹ́ ṣe mental health. Kí ni meaning depression? Àwọn tó ní depression, kí ni kọ́kọ́, kí ni first thing wọ́n máa ń sọ? Go for therapy, báyọ̀ sọ̀rọ̀ fọ kìíní kan, ẹ jáde, go for social interaction. N tó máa ń sọ nìyẹn. Nítorí ẹ̀yin nurses bíi mẹ́rin lórí ìkànnì yìí tó dẹ̀ pé mental health nurse ní, if you keep quiet, you wallow in depression. Ọmọlọ́mọdé ń bọ́ síta lójoojúmọ́ ló ti wá sọ nǹkan tó ń mọ̀ fún yín. It's a sort of therapy for her. What is therapy? Go and Google it and know what is therapy. Ó ti yọ́tọ̀ bí àbẹ̀lẹ̀ fi ilẹ̀ ẹ̀jẹ̀ ó yọ tán. Ìwọ tó ń wo show ẹ̀, tó ń tu wò, tó ń tu kọ́ọ̀tì, tó ń ṣe gbogbo ẹ̀, ìwọ ò yọ tán bí àbẹ́là, ò yọ tán bí àbẹ́là. Bẹ́ẹ̀ ni, nígbà tí FBY FBW tó keep quiet níjọ́ kìíní àná, wọ́n rú yìí business àfìgbò ké jáde lójoojúmọ́ láàrẹ̀ ìwà gbọ́n sí cream là ń ta o, irun là ń ta o, òfì là ń ta o, ìlẹ̀kẹ̀ là ń ta o. Oníkàkùn polówó ọjà ẹ̀. Ó bá yá, nígbà tí gbogbo yín bá ti bu tán, tí gbogbo Nàìjíríà ti bu tán, ẹ̀ gbé jùlẹ̀ náà ni. Àgbétì lọmọdé ń gbégi rà, ẹ má lè gbé. Ọdún tuntun ń bọ̀, ẹ ṣọ́ra yín, kẹ́ ṣọ́gbà yín. Exactly on the 21st of December ní birthday mi. Torí náà mo máa gbé àwọn family kan wá, one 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 1,000 naira, 2,000 naira. Mi ò béèrè jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá mi fún wọn tí n bá ti gbé wọn dé. Àwọn cerebral palsy, ìyá kan tó bí ọmọ sẹ̀rẹ̀ tó ní ọmọ cerebral palsy mẹ́ta, òun ni mò ń gbé bọ̀. I just want to help. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún wọn, màá sì fún wọn lówó, bẹ́ẹ̀ dẹ̀ fún wọn àgún jẹjẹrẹ. But ẹ wò ó, kẹ wò nínú àgọ́ ara yín pé nínú ọdún yìí, mi ìdálápá, mi ìdálẹ́sẹ̀, mi ò rógun dìgbàdìgbà lọ sí hospital. Ẹ bá mi ṣàánú fún wọn. So on that note, orúkọ mi ò yípadà, Adébímpé Aláṣọ Àdúrà ni. Àgbẹ́tì lọmọdé ń gbégi èèrà, àìṣíwọ́ lu mí. Bẹ́ẹ̀ ni ẹ fi Bó bá wù yín kẹ́ fi Lizzy Anjorin lẹ̀, òun ò ní fi yín lẹ̀. Yóò sọ̀rọ̀ ni, yóò sọ̀rọ̀, torí kékeré ni ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ, ẹnu ẹ̀ dẹ̀ mú ó gbó ṣeṣe. Ọ̀rọ̀ ní gbogbo yín, ọ̀rọ̀ lọ́mọ elétí yín jẹ. Yín fẹ́ máa sọ̀rọ̀, you want to dish out, you don't want to collect. Ẹ collect gbangba, wà collect gbọ̀nrangandan, wà collect jàǹjà, wà collect gan. Ẹ collect gidi gan lórí ìkànnì. So bó ṣe rí nìyẹn. Ó máa gbóhùn sókè. Lizzy Anjorin, gbóhùn sókè. Ó ṣe bàbá, gbé túbọ̀ gbé fún wọn, ó gbé fún wọn, kó gbé kó fún wọn ní gbàgbós. Kò tán bẹ́ẹ̀, ó kúnnú ẹ̀ ní rédíò níbẹ̀ nínú Lizzy. Ẹ̀yin náà mọ̀ kó á bá yín wá
Yes, so ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show.
On Saturday. Thank you.
The baby of Yorùbá Nation.
Kò lè dákẹ́, kò lè dá.
Nísìnyí báyìí, mi ò ní atótónu kankan tí mo fẹ́ sọ ju pé kẹ́ wá bá mi rajà. Ọdún ti dé.
Òun ló ń sọ̀rọ̀.
Ọdún yóò yẹ. Check it out.
Bó ṣe máa bú mi.
Ẹ yẹ̀ mí wò kẹ́ rajà ọdún tó bá mi sí nìyẹn o. Next one nìyẹn o. Láì jẹ́ bẹ́ẹ̀, tí ẹ bá ti bá mi rajà ọdún, màá máa wá ká yín mọ́lé one by one, màá máa wá gbowó oúnjẹ.
Dodo yẹn, dodo tí mo jẹ last year.
Tí ẹ bá ti bá mi rajà ọdún, màá máa wá ká yín mọ́lé one by one, màá máa wá gbowó oúnjẹ.
Gbọ́.
Mi ò wá kí yín fọ́dún o, owó ọdún ni mo wá gbà. Tẹ́ bá ti gbọ́ pọ́lọ́lọ́lọ́lọ́ lẹ́nu ọ̀nà bẹ́ẹ̀lì yẹn, ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ wà UK, ẹ̀yin aráàlú òyìnbó ni màá wá kí o. Tó bá wà Nàìjíríà gan sí bíbá ni mo lọ kí wọn, wá ya mí sí wẹ́wẹ́.
Ẹ rí lórí péjì mi. If you love Lizzy,
Wọ́n á sọ mí dóúnjẹ ni wọ́n jẹ èmi fún ara mi. So ẹ̀yin aráàlú òyìnbó, ẹ̀yin ìyá yìí, bàbá tí mo mọ̀ pé Ọlọ́run ti bá mi gbọ́ àdúrà yín, ẹ̀dẹ̀ ní wálẹ̀, ẹ ní dológun àná, ẹ ní bá wọn wówó tì. Ẹ̀yin ni màá wá máa ká mọ́lé tí màá máa gbowó lọ́wọ́ yín. Ẹ wá bá mi raṣọ. Mélòó lẹ fẹ́ kí n display? Báwo lẹ ṣe fẹ́ sí? Ṣé lace lẹ fẹ́ ni, àbí àǹkárá, àbí mix together with lace, àbí damask, àbáwọn different different aṣọ tó jẹ́ wípé aṣọ òkè òun nìyí, òun ni wọ́n fi ṣe wọ́n? Ẹ wọlé báyìí ṣe àǹkárá pẹ̀lú aṣọ òkè ni style kan lélẹ̀. Mo tún wá ní another style àǹkárá àtàṣọ òkè tí mo ní ní style. Ó lé ní more than 30 style tí mo ní tèmi gan mọ̀ mí. Ó lé ní 30 style. Mo ní long, mo ní three quarter, mo ní tó jẹ́ wípé ẹ̀gbẹ́ kan báyìí ni wọ́n rọra fi aṣọ òkè yẹn ṣe V-neck sí. Ẹ wo eléyìí sìn, ẹ̀gbẹ́ méjèèjì. Mo ní tó jẹ́ pé aṣọ òkè yẹn ò kanlẹ̀, wọ́n kàn ra gbé dé àárín méjì, ọ̀rọ̀ ra fi ṣe ní V-neck tó jẹ́ búbù, tó jẹ́ V-neck bí nǹkan tí mo wọ̀ báyìí. Kò sí àyálẹ̀ ò ṣẹ́yìn pàṣẹ lè ṣí mi láyàlẹ̀, but títí mo ń sọ kò ṣí mi kò ṣáyàlẹ̀ o. Kò dẹ̀ ṣe round lẹ́yìn ẹ̀, V náà lẹ́yìn ẹ̀, ó dẹ̀ wà òkè dáadáa. Tó bá jẹ́ téèyàn sísanra, ẹ pè mí. Tó bá jẹ́ téèyàn tí ò sanra, ẹ pè mí. Mo dẹ̀ tún láwọn damask. Ẹ mọ̀ pé damask ló reign in town sí. Any occasion, any party, damask ni. Mo ní damask tó mix with aṣọ òkè, mo ní tí wọn ò mix with aṣọ òkè, tó jẹ́ plain damask ní délẹ̀. And damask aláṣọ òkè mi náà, ó tún wá jẹ́ different design. Kẹ́ lè mọ̀ pé mo ní wọn tó pọ̀ rẹpẹtẹ. Irú latest style táwọn olè wá tẹ̀rì, àwọn new arrival tuntun ti dé síta máa já. Mo ti ní àwọn skirt and blouse àǹkárá, àǹkárá tí wọ́n line inú ẹ̀, tí wọ́n whip inú ẹ̀. Mo ní lóríṣiríṣi, just name it. So ẹ jọ̀ọ́, ẹ pè mí, ẹ rajà. Tẹ́ bá ti pè mí, máa ṣe video call pẹ̀lú yín, máa wá máa nà wọ́n by one by one. Ẹ máa wo nǹkan tẹ́ fẹ́ rà. Kò ní sí pé à mi ò rí akọ̀ wò nínú nylon báyìí. No, kò ní sí yẹn. Màá máa tú wọn fún yín báyìí, ẹ máa rí nǹkan tẹ́ fẹ́. Mo dẹ̀ láwọn purse náà. Ẹ já tún lọ síbi purse. Àwọn purse yẹn pọ̀ o, kódà wọn ò tí ì dé tán gan. Mo ní àwọn purse náà lóríṣiríṣi, àwọn fine fine purse, different different design and different different colour. Mo ní wọn lóríṣiríṣi. Àwọn purse lẹ́wọ̀. So ẹ jọ̀ọ́, ẹ pè mí, ẹ patronize mi, wá bá mi rajà. Ẹ ní wọ́wọ́ tí ẹ ní jẹ gbèsè láyé yín. Bí oníṣẹ̀lẹ̀ sí yín, ìdààmú ò ní dé bá yín. Ogun location 9 kò ní jáyì, ogun social media kò ní jáyì. Ẹ ní rógun fúráká, ẹ dẹ̀ ní rógun àwọn ìjọba mùjẹmùjẹ ìlú Nàìjíríà, àwọn ọ̀dájú abiyamọ tá a fi ṣe olórí Nàìjíríà. Ẹ ní rógun wọn o. Ẹ jọ̀ọ́ o, ẹ wá bá mi rajà o. Bákan náà làwọn body cream wà.
Àwọn oògùn jẹ̀díjẹ̀dí, gbogbo ẹ̀yin tẹ́ lọ sí Nàìjíríà àbí tẹ́lẹ́ni tó lọ ní ọdún, this is opportunity láti ní kọ́ bá yín gbé wọn bọ̀. Oògùn diabetes, oògùn manpower, oògùn kọ́mọkùnrin tó tóbi, tó máa fi tóbi dáadáa, tó kó yá fi tóbi dáadáa, tẹ́ máa lè dóbò dáadáa, tí kò ní sí pé ẹ máa sáré wọlé, ẹ máa sáré jáde, ó wà ní iléeṣẹ́ tí Natural Herbal àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Different different oògùn tó dẹ̀ jẹ́ àgbo àtàgùnmu wọn ni. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra anything spiritual items, ẹ pè mí. Post office ti bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́n the 17 of December, so ẹ tètè pè mí. Ohun tó wà lókè síta ṣọgbẹ́, máa bá yín send ọjà 3 days express, a máa gbégbá express, á tètè dọ́dọ̀ yẹn, lè ráwọn aṣọ yín wọ̀ fọdún. Mi ò dẹ̀ ta wọ́n wọ́n, mo ta wọ́n cheap cheap price ni. Kódà price wa tuntun ti wálẹ̀ yàtọ̀ sí ti tẹ́lẹ̀ fún sales ọdún. So ẹ patronize mi, ojú òní tí mi ní wáyé tì. Ẹ bá mi share program yìí, kẹ́dẹ̀ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi. Ẹ ṣé gan, ire o.